Kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ tí òní ti ṣe ọjọ́ Ajé, ọjọ́ 26 nínú oṣù kẹfà ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, gbé yín ga, yín lógo fún ọ̀sẹ̀ tuntun yìí o, torí pé ẹ̀yin ni ẹ ń bá wa rìnrìn àjò oṣù náà. Oṣù náà kù fẹ́rẹ́fẹ́rẹ́ kó parí. Ìrìn àjò náà ẹ fi rọ̀ wá lọ́rùn.
Àmín Olúwa.
Bàbá, ẹ ṣé, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ jíròrò nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí. Mánà ọ̀rọ̀ yín tá a tún fẹ́ jẹ, Olúwa, ẹ jẹ́ ká jẹ lájẹyó.
Àmín.
Ọ̀rọ̀ náà ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Oore ọ̀fẹ́ láti mú ṣẹ, láti mú lò, Olúwa, ẹ gbé wọ̀ wá.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
O ṣé Olúwa.
Torí tí a gbàdúrà ní orúkọ ọmọ yín nìkan ṣoṣo, Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lówùúrọ̀ yìí ará, a máa kà láti inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 4, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 lórí àkòrí tó sọ wípé ìgboyà láti sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Ìgboyà láti sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi.
Bí wọ́n sì ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, àwọn àlùfáà àti olórí ẹ̀ṣọ́ tẹ́ḿpìlì àti àwọn Sadusí dìde sí wọn. Inú bí wọn nítorí tí wọ́n ń kọ́ àwọn ènìyàn, wọ́n sì ń wàásù àjíǹde kúrò nínú òkú nínú Jésù. Wọ́n sì nawọ́ mú wọn, wọ́n sì há wọn mọ́ ilé túbú títí ó fi di ọjọ́ kejì, nítorí tí alẹ́ lẹ́ tán. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó gbọ́rọ̀ náà gbàgbọ́, iye àwọn ọkùnrin náà sì tó 25,000. Ó sì ṣe ní ijọ́ kejì, àwọn olórí wọn àti àwọn alàgbà àti àwọn akọ̀wé péjọ sí Jerúsálẹ́mù, àti Anna olórí àlùfáà, àti Káyáfà, àti Jòhánù, àti Alexanderu, àti iye àwọn tí í ṣe ìbátan olórí àlùfáà. Nígbà tí wọ́n sì mú wọn dúró lé àárín, wọ́n béèrè pé, agbára tàbí orúkọ wo li ẹ̀yin fi ń ṣe yìí? Nígbà náà ni Pétérù kún fún ẹ̀mí mímọ́, ó sì wí fún wọn pé, ẹ̀yin olórí àwọn ènìyàn àti ẹ̀yin àgbààgbà, bí ó bá ṣe pé àwa ń wádìí wa lónìí ni ní ti iṣẹ́ rere tí a ṣe lára abirùn náà, bí a ti ṣe mú ọkùnrin yìí lára dá, kí èyí kí ó yé gbogbo yín àti gbogbo ènìyàn pé Ísírẹ́lì pé lé orúkọ Jésù Kristi ti Násárẹ́tì tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú, tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú, nípa rẹ̀ lé ọkùnrin yìí fi dúró níwájú yín ní dídá ara ṣáṣá. Èyí li òkúta tí a ti ọwọ́ ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, tí ó sì di pàtàkì igun ilé. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí tí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú ìran wa yìí ló ń bẹ̀rù àti sọ̀rọ̀ ní orúkọ Jésù, pàápàá jùlọ níbi iṣẹ́ wọn, nílé wọn, níbi okòòwò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtàn tí a kà lónìí bẹ̀rẹ̀ ní orí 3 ẹsẹ̀ 1 sí 10 nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, nígbà tí Pétérù àti Jòhánù ṣe ìwòsàn ọkùnrin arọ kan ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí a ń pè ní Dáradára. Àwọn àgbààgbà Júù mú wọn lọ sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti bi wọ́n léèrè agbára tàbí orúkọ tí wọ́n fi ṣe ìwòsàn ọkùnrin arọ náà. Pétérù, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́, fi ìgboyà wàásù lórí agbára tí ó wà nínú orúkọ Jésù Kristi fún ìgbàlà ọmọ ènìyàn. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n halẹ̀ mọ́ wọn, àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí kò rẹ̀wẹ̀sì nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Nígbà tí àwọn ará yòókù gbọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n gbé ohùn wọn sókè láti gbàdúrà. Ẹ̀mí mọ́ Ọlọ́run sì sọ̀kalẹ̀ lé wọn lórí pẹ̀lú agbára. Ará nínú Olúwa, ohun tá à ń bára wa jíròrò lórí ní òwúrọ̀ yìí ni wípé bí Jésù ti pa á láṣẹ fún wa pé ká lọ sí gbogbo orílẹ̀ ayé, ká lọ wàásù ìyìn rere. Ṣùgbọ́n síbẹ̀ títí di òní, gbogbo ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò ní ìgboyà láti ṣe bẹ́ẹ̀. Kí nìdí tó sì fi rí bẹ́ẹ̀? Ohun tẹ́nìyàn ò bá ní, èèyàn ò lè fún ẹlòmíràn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí a rí àwọn àpọ́stélì, Pétérù yìí pàápàá jùlọ, ó jẹ́ ẹni tó sẹ́ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Pétérù yìí ló wá di ẹni tó ní ìgboyà tó ń sọ̀rọ̀ níbi tí a ti fẹ́ pa á. Ohun tó fà á ni pé Pétérù ìgbà kan àti Pétérù àkókò tá à ń sọ yìí, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ni. Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ni. Àlùfáà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni nǹkan tí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run lè ṣe nínú ayé ènìyàn Láti lè fi ìgboyà sọ̀rọ̀?
Ẹ̀rí ìrìn àjò onígbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́, ó pè fún ìgboyà nínú ìpèníjà tàbí èyíkéyìí ìdojúkọ wa. Bí a bá wo orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní apá òkè ọya, a ó rí i pé orúkọ Jésù sísọ, ọ̀rọ̀ rẹ̀ sísọ, ìwàásù rẹ̀ ní ṣíṣe, ó jẹ́ ẹni tó pè fún ìgboyà.
Bẹ́ẹ̀ni.
Onígbàgbọ́ tòótọ́ gbúdọ̀ pinnu pé èmi ṣetán láti tẹ̀lé Jésù àti láti fi ìgboyà wàásù ọ̀rọ̀ náà nígbà tó wọ̀ àti ìgbà tí ò wọ̀.
Àti ìgbà tí kò wọ̀.
Èmi àti ẹ̀yin gbúdọ̀ kún fún ìgboyà. Ẹ̀rí ẹlòmíì á wọ ọkọ̀, á wọnú mọ́tò, tó bá ti wojú àwọn ènìyàn kò ń lè gbàdúrà mọ́. Ẹlòmíì níbi iṣẹ́ rẹ̀ kò tiẹ̀ nígboyà láti fi Jésù hàn ẹlòmíì. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ kún fún ẹ̀mí ìgboyà láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run, ìhìnrere Kristi kó tàn káàkiri àgbálá ayé. Olúkúlùkù wa, ọkùnrin àti obìnrin, a gbọ́dọ̀ ní ìgboyà. Èyí ni ó ràn wá lọ́wọ́ láti lè ṣe ojúṣe wa èyí tí Kristi ní ká ṣe. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ará nínú Olúwa, à ń sọ fún wa wípé agbára tó wà nínú orúkọ Jésù ó lè woni sàn.
Bẹ́ẹ̀ni.
Agbára tó wà nínú orúkọ Jésù ó lè gbanilà.
Bẹ́ẹ̀ni.
Agbára tó wà nínú orúkọ Jésù ó lè fúnni ní ìgboyà.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ń wá agbára yìí? Kí ló dé tó ń wá agbára lọ bòmíràn? Tí ìgboyà bá wà nínú ayé rẹ, èṣù gan á sá fún ọ.
Bẹ́ẹ̀ni.
Tí o bá ní agbára Ọlọ́run, o ò ní ṣánukù láti sọ̀rọ̀ Kristi fún ẹlòmíràn. Àìní ìgboyà èyí tí ẹ̀mí mímọ́ Ọlọ́run lè fi fúnni ló mú ni sọ wípé èmi ṣe onígbàgbọ́ nínú ìgbà tí ìpọ́njú bá dé. Mo fẹ́ rọ̀ wá lówùúrọ̀ yìí, bá a ṣe ń jáde lọ, àdúrà ẹyọ kan yìí ni mo fẹ́ kó o gbà pé Olúwa, fi agbára ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi kí n lè ní ìgboyà láti ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Bó ti ń ṣe yìí, lórúkọ Jésù Kristi, agbára ìgboyà láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ á bà lé ọ.
Àmín.
Mo ní lórúkọ Jésù Kristi á bà lé ọ.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga lówùúrọ̀ yìí torí pé ẹ tún ti ṣí wa lójú inú. A ti mọ̀ wípé ibi tó kù díẹ̀ káàtó fún wa ni wípé a ní ìgboyà tó tó láti lè sọ̀rọ̀ nípa Kristi fún ẹlòmíràn. A sì ti mọ ohun tó fà á nítorí pé agbára ẹ̀mí mímọ́ ò sí nínú wa ni. Lówùúrọ̀ yìí bí gbogbo wa ṣe ń gbàdúrà wípé kẹ́ ẹ fi ẹ̀mí mímọ́ kún wa ká lè ní ìgboyà láti sọ̀rọ̀ òtítọ́ jáde lórúkọ Jésù, agbára ẹ̀mí mímọ́ yín ẹ gbé e wọ̀ wá.
Àmín.
Bí ẹ ṣe gbé wọ̀ àwọn àpọ́stélì ní ìgbàanì lórúkọ Jésù, Olúwa ẹ gbé e wọ̀ wá.
Àmín.
Ìgboyà láti sọ̀rọ̀ fún àwọn tí ò tí ì mọ Kristi lẹ́nu iṣẹ́ wa lówùúrọ̀ yìí, níbi okòwò wa, nínú mọ́tò tá a bá wọ̀ lórúkọ Jésù, Olúwa ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín Jésù.
Ògo ni forúkọ mọ́ yín o. Ọ̀rọ̀ yìí bàbá ẹ jẹ́ kó jẹ́ oore ọ̀fẹ́ sí ìgbàlà ọkàn ẹnìkọ̀ọ̀kan wa.
Hallelujah. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ẹnìkan lówùúrọ̀ yìí bó ṣe ń jáde lọ ní òní ọjọ́ ajé lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run á tó fún ọ.
Àmín. Àmín.
Ìrànlọ́wọ́ látòkè wá, èyí tó mú kéèyàn ṣe àṣeyọrí, tó mú kéèyàn di ẹni ìgbéga, tó mú kéèyàn di ẹni ìyàsọ́tọ̀ lórúkọ Jésù, ìrànlọ́wọ́ náà ó yá gbà á lówùúrọ̀ yìí.
Àmín.
Ojú rere tí ìran rẹ ò tí ì gbà rí fún ìṣẹ̀lẹ̀ ayọ̀, fún ìyípadà rere lórúkọ Jésù, bí oṣù ṣe ń parí lọ, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Àlàáfíà fún gbogbo wa.